Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ QH Radio, QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń kí í káàbọ̀. Ẹ káàbọ̀ sórí gbogbo àwọn kókó ọ̀rọ̀ eléyìí tó tún lọ direct from QH Radio Studio. Ẹ ti mọ̀ pé a ti sọ fún yín pé gbogbo àwọn nǹkan tí ó bá ń lọ káàkiri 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 káàkiri, á láǹfààní láti wá já gbogbo ẹ̀ fún yín, ká dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ. Lọ́tẹ̀ yìí, kí ni nǹkan táwọn èèyàn sọ nígboro nípa olóyè Sunday Igboho lẹ́yìn ìdìbò eléyìí tí ó wáyé? Ǹjẹ́ kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ kó tó di àsìkò ìdìbò náà? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mú ẹnu lé ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ òdì kan sí olóyè Sunday Igboho. Bákan náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan ń jẹ jáde lórí ọ̀rọ̀ yìí tó jẹ́ pé ó yẹ ká sọ nǹkan kan nípa ẹ̀. Wọ́n ní orí bíbẹ́ òun kọ́ lóògùn orí fífọ́, àti pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, a gbọ́dọ̀ fún yín ní kúnkúndùn, a gbọ́dọ̀ la ọ̀rọ̀ yẹn kanlẹ̀ ká jẹ́ kẹ́ ẹ mọ bí gbogbo ẹ̀ bí ó ṣe ń lọ gangan gangan gangan. Ọmọlúwàbí èèyàn ni olóyè Sunday Igboho, ọmọlúwàbí èèyàn lolóyè Sunday Igboho, ṣùgbọ́n ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀ṣá ẹ gbọ́ lórí ètò lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio. Tó ẹ̀yin DJ Babs J, ẹ kọ́kọ́ kí gbogbo àwọn aráalé kó tó di pé a tara bọ̀ nú ètò lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa, gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Ó tí tẹ́ fi ń gbọ́ wa ò ní di lágbára Elédùmarè, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́.
Àmín, àmín, àmín.
Ẹ kú fẹ́, ẹ kú fẹ́, ẹ kú ìfọmọnìyàn ṣe. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá pé ẹ kú fẹ́ tẹ́ ẹ ní sí wa ní QH Radio. Ọlọ́run ọba á nífẹ̀ẹ́ yín náà. Àwa ní báráyé fọwọ́ tì lásán, àwa náà á nípa nílé ayé.
Àmín.
Gbogbo ohun tá a bá ń fọwọ́ ara wa ṣe a máa yọrí sí rere ní dáadáa ní tá a bá ń fọwọ́ ara wa ṣe dáadáa ni o.
Àmín o.
Ẹni tó bá dẹ̀ fọwọ́ ara ẹ̀ ṣe búburú náà, A máa forí ara Wọ́n ní ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé kì í ṣọ̀fọ̀, àyálò èdè.
Ẹ ń bá fi ṣe búburú náà kó forí kò. Kò sí nǹkan tó burú mbẹ̀. A fi nara ẹ̀ ní. Àyálò èdè lásán ni.
Lágbára Elédùmarè, gbogbo ohun tá a bá ń ṣe a máa yọrí sí rere.
Àmín o.
Balógun Babájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti gbé e dé, a ti gbé e wá. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé báwa bá ṣe ń gbọ́, àwa máa máa fi tó yín létí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀rọ̀ jẹyọ lọ́tùn lósì tó dẹ̀ jẹ́ wípé a wò pé a ní fẹ́ kí tí àwọn ọmọ Nàìjíríà èyí tí àwọn ọmọ Yorùbá wa kó di sí.
Wàláì tàláì. Ọ̀rẹ́ ká sọ.
Ọ̀tọ̀ ní bójú tèmi bá ṣe fi rí o, ọ̀tọ̀ ní bẹ́mi bá ṣe lérò ẹ̀, torí a lè jọ sùn ká jọ kọrí síbì kan náà, kò possible. Bẹ́mi bá ṣe rí, ó lè má jẹ́ bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn ṣe rí, àmọ́ ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, bó bá ṣe rí lọ́kàn tí ẹ fi sí comment section, gbogbo ẹ̀ pátápátá àfi ń kọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni, àfi ń dára wa lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ fi ń pass information gbogbo wa náà ni. A tún ti dé náà nìyẹn, ẹ máa bá wa kálọ.
Tó ẹ̀yin èèyàn, lẹ́ẹ̀kan sí Quadri Hamzat òun ló kọ mi. Ìkànnì QH Radio Studio, ibẹ̀ la ti ń kí lẹ́ẹ̀kan sí wípé ẹ káàbọ̀ sórí ètò tá a pè ní Current Affairs. Ẹ rí ọ̀rọ̀ tó wà ń ta lọ́tẹ̀ yìí, wọ́n ní tí aburú bá ṣẹlẹ̀ sí olókìkí èèyàn kan, àwọn ọ̀tá ẹ̀ wọ́n á sọ pé Ọlọ́run ló mú un, àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n á sọ pé Ọlọ́run á dì í. Ṣùgbọ́n àdúrà tá a máa ń ṣe ni pé àtọ́lọ́run ló mú un, àtọ́lọ́run á dì í, a máa ń sá pé kọ́lọ́ má jẹ́ kárí kankan mẹ́, torí pé tí aburú bá ṣẹlẹ̀, òun ni wọ́n máa ń kíyàn ní àwọn kíkí méjèèjì tá à ń sọ yìí. Àwọn ọ̀rẹ́ ẹ̀ máa sọ pé Ọlọ́run, àwọn ọ̀rẹ́ ẹ̀ á sọ pé Ọlọ́run á di, àwọn ọ̀tá ẹ̀ á sọ pé Ọlọ́run ló mú un. Ìkànnù méjèèjì wọ́n máa ń lò níbi ìṣẹ̀lẹ̀ tó bá jẹ́ pé ìṣẹ̀lẹ̀ aburú ni.
Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ṣe rí lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho eléyìí tá a gbé wá sí orí ìkànnì àgbàgbé ní àsìkò yìí. Òun ni pé a rí àwọn èèyàn tó ń sọ pé ojú ti tì í, ojú ti olóyè Sunday Igboho, ṣó tán sìn ṣe bí kò support Tinubu ni. Àwọn kan tiẹ̀ kọ́ sọ pé Sunday Igboho ń gbowó lẹ́yìn lọ́wọ́ àwọn olóṣèlú ni, ṣùgbọ́n Igboho ti clear ara ẹ̀ pé èmi ò gbowó lọ́wọ́ olóṣèlú, mi ò dẹ̀ support olóṣèlú kankan. Sunday Igboho ti sọ bẹ́ẹ̀. Lásìkò ìgbà kan táwọn ìròyìn kan jáde, lolóyè Sunday Igboho sọ pé ẹ má dáhùn, ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, èmi ò gba owó lọ́wọ́ olóṣèlú kankan, mi ò dẹ̀ support olóṣèlú kankan. Ó jẹ́ bí àwọn ọ̀rọ̀ tí Babadami sọ kó tó di pé ètò ìdìbò yẹn kó tó di pé ó wáyé. Ṣẹ̀wárí lẹ́yìn ìgbà tí ètò ìdìbò yẹn tó wá wáyé tán, ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, ẹ jẹ́ ká kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kú oríire. Ìwọ tó bá tó jẹ́ Yorùbá Nation, tó bá tún ní ò lè kí Tinubu kú oríire, mo máa ń sọ fún yín pé ẹlẹ́sẹ̀ kan tó ń dáràn, ó kàn ń da sọ́run ẹlẹ́sẹ̀ méjì ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ bá ń sọ against Tinubu, àbí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá ń sọ, àbí gbogbo èbú tẹ́ ẹ bá ń bú Tinubu, ẹ kàn fi ń kó bá olóyè Sunday Igboho ni o. Torí pé àwọn èèyàn gbàgbọ́, ẹlòmíì gan wà tí pé Sunday Igboho gan ò rí rí, Sunday Igboho ò ránṣẹ́, ẹ dẹ̀ mọ́ fọ̀rọ̀ ẹnu, ẹ dẹ̀ mọ́ fi kó bá olóyè Sunday Igboho. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá mọ̀ tẹ́ fẹ́ sọ at this time around, bóyá kẹ́ ẹ dákẹ́, ẹ má jẹ́ àfi ọ̀rọ̀ ẹnu wa kó bá olóyè Sunday Igboho mọ́. Sunday Igboho ti sọ̀rọ̀, ó dẹ̀ ti clear ara ẹ̀. Ó lóun ò gbowó lọ́wọ́ olóṣèlú, òun ò dẹ̀ gbowó lọ́wọ́ ìjọba Nàìjíríà, òun ò dẹ̀ support olóṣèlú kankan. Ṣùgbọ́n àwọn tó jẹ́ àwọn fans Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n làwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lóòótọ́ o, Sunday Igboho support àwọn, ṣùgbọ́n ìyẹn ò dá wọn dúró wípé káwọn má borí nínú ìbò. Ìyẹn kò jẹ́ kókó kan àwògedengbe. Bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ kó tó di pé a wà lọ kí DJ Babs J tó wọlé, kí n tó wá sí àwọn ìròyìn tó wà nílẹ̀ lójú, kí n tó wá sí wọn lójú, kí n tó là kalẹ̀ láwọn ìròyìn eléyìí tó wà nílẹ̀. Ẹ má jẹ́ àgbàgbé àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò. Gbogbo ìgbà ni mo máa ń sọ fún àwọn yẹn ni wọ́n believe nínú nǹkan tá à ń ṣe, tí wọ́n dẹ̀ sanwó sí iléeṣẹ́ pé ká máa polówó àwọn iléeṣẹ́ Sell Property. Mo sọ fún yín pé nǹkan tí wọ́n ń ṣe ní iléeṣẹ́ tiwọn òun ni pé ìwọ tó bá fẹ́ ra lé ní Ghana, bóyá o rò pé due to insecurity tó wà left and right, o fẹ́ ra lé sí Ghana kí wọ́n náà kó lè nílé lórí ní Ghana, àbó fẹ́ ra lẹ̀ tó máa kọ́ fúnra ra ẹ̀, iléeṣẹ́ Sell Property wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Sell Property wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Tó bá jẹ́ ti ilé rírà ní any location tó bá wù ẹ́ ní Ghana, àbó fẹ́ ra lẹ̀ sí anywhere tó bá wù ẹ́ ní Ghana, Sell Property wọ́n ní kẹ́ ẹ fọkàn balẹ̀. A wá play ìpolówó wọn fún yín. Lẹ́yìn ìpolówó wọn tá a bá ti play fún yín tán, a máa wá fún yín ní phone number ẹ̀ tó ní iléeṣẹ́ yẹn kó tó di pé a wà tẹ̀ wájú lórí ètò. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Hey, hey! Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wa nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 548 209009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ nìyẹn lábala tí iléeṣẹ́ Sell Property, iléeṣẹ́ tó ṣe é fi ọkàn tán. Ẹ gba fóònù nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí i, kẹ́yìn náà mú dání kẹ́ ẹ lè mọ̀ pé n tà ń sọ fún yín bó ṣe jẹ́ gangan nìyẹn. Ẹ fóònù nọ́mbà wọn rèé lẹ́ẹ̀kan sí i, kẹ́yìn náà lè láǹfààní láti pè wọ́n wípé ẹ gbọ́ polówó wọn nípa ilé rírà tàbí ilé kíkọ́.
Sí orílẹ̀-èdè Ghana, +233 548 209 009, +233 548 209 009. Lẹ́ẹ̀kan sí, +233 548 209 009. Nọ́mbà yẹn ló já sí apá ọ̀dọ̀ wọn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ìyẹn iléeṣẹ́ tí wọ́n wà fún gbogbo ẹ̀yin yẹn tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ sí Mọ́kà nínú ọdún tá a wà yìí, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe Hajj lọ́dún 2023, aláàjì tuntun, aláàjà tuntun, iléeṣẹ́ Kiblatain àwọn ni wọ́n mọ̀nà láti kó yẹn lọ Mọ́kà, especially gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora. Tẹ́ bá fẹ́ lọ Mọ́kà, ẹ má dára yín láàmú. Màá fún yín ní ìpolówó Kiblatain, ẹ gbọ́. Tẹ́ bá ti gbọ́ polówó wọn tán, á fún yín ní phone number wọn. Ẹ pè wọ́n, ẹ sọ country tẹ́ bá ń gbé fún wọn. Ẹ rí i pé price tí wọ́n máa fún yín ó máa low. Wọ́n dẹ̀ ti fààyè lẹ̀ pé kẹ́ ẹ̀ tètè wá máa sanwó díẹ̀díẹ̀ so that kò ní jẹ́ pé bóyá ọjọ́ ti lọ, torí pé lómi tí ò bá tí ì bọ́ sí rushing kò ní mọ̀ bí ó ṣe tètè lọ sanwó Mọ́kà ẹ̀. Ìtàn fi ń já ẹlòmíì sílẹ̀ tí wọ́n fi lọ Mọ́kà lọ́dọọdún nìyẹn. Ìdí nìyẹn tí lè ṣe Kiblatain fi sọ pé ẹ tètè wá máa sanwó àjì yìí sílẹ̀. Ó kó oṣù 3 péré. Ẹ̀yin náà imagine, oṣù 3 ló ṣẹ́kù tí wọ́n máa ṣe hajj. Inú oṣù kẹfà ọdún náà máa ṣe tí gbogbo hajj máa cancel sí, ó lè mọ́jú oṣù 2 lọ. Ṣé o ti mọ̀ pé kó tètè lọ máa sanwó hajj yẹn sílẹ̀? Ẹ gbọ́ polówó Kiblatain, káwá fún yín ní phone number ẹ̀ tó nílé iṣẹ́.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn ní abala tí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain òun lélẹ́yìí: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn ní abala tí iléeṣẹ́ Kiblatain. Tó ẹ wá já padà sórí ètò gangan fúlì tó DJ Babs J.
Bàbá.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ pé a gbé wa ẹ̀ lẹ́yìn ìdìbò tí wọ́n ti dìbò wọlé fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tán, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń sọ̀rọ̀ pé Sunday Igboho ojú tì í kinní kan ẹ̀ torí pé kò support Tinubu kankan. Lóòótọ́ ni pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo èèyàn tó fẹ́ràn Tinubu wọ́n wà nínú ìdùnnú ńlá. Ìdùnnú dẹ̀ ti ṣubú láyọ̀ nínú àárín àwọn olólùfẹ́ Tinubu bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tá a dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá míì káàkiri àgbáńlá ayé náà wà nínú ìdùnnú pé a ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Yorùbá tó kàn ó sì ti bọ́ sí Yorùbá lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ tá a bá wá rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà lára àwọn èèyàn tí wọ́n sì ń fẹ́ máa yọ ti Sunday Igboho pé ojú tì í kinní kan, kí ni nǹkan tá a lè sọ̀rọ̀ sí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ẹ ṣe olóòtú, ṣe rí gbogbo àwọn tí wọ́n ń yọ olóyè Sunday Igboho pé ojú tí wọ́n nǹkan kan yẹn, wọ́n mọ ohun tó ń sọ ni. Wọ́n mọ ohun tó ń sọ. Torí Máyọ̀sọ́lá Babádámì, wọ́n ń ṣe ẹni téèyàn lè kàn máa sọ̀rọ̀ àbùkù, téèyàn kàn lè máa tọrọ àbùkù bá just like that. Ẹni yìí ó jẹ́ èèyàn kan tó yẹ pé ìjà ọmọ Yorùbá náà ló ń gbé. Ó ń gbèjà ọmọ Yorùbá. Ìwọ ọmọ Yorùbá tó bá wò ó pé bóyá nǹkan tó ń ṣe ò dáa, á jẹ́ pé ìwọ gangan la láì dáa. Because ìwà ìkà gangan ni wọ́n ń perú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó dìde, ntíjọba gan ò lè ṣe, ó dìde, ó ń defend ọmọ Yorùbá Ó ń defend life and property ọmọ Yorùbá. Ìwà ìbàjẹ́ ó ń tì í bọlẹ̀. Ṣé gbogbo yẹn ni a máa sọ pé kò yé wa tó ni? Tó débi wípé àwọn tí wọ́n fẹ́ ká sùn ká forí lóṣù ká, gbogbo wọn pátápátá ló lé dànù sígbó. Ṣé ìyẹn la máa ní kò tó lọ́tọ̀? Àbí ṣé gbogbo bí ọ̀rọ̀ Fúlàní ṣe ń gbé èèyàn nínú ìlú tá pè nílùú nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé àwọn ọmọ àtọ̀húnrìnwá wọ́n wá ń ṣọṣẹ́ bó ṣe wù wọ́n. Wọ́n ń gbódìdí ọba aládé, wọ́n ń gbé wọn, wọ́n ń gbé wọn, wọ́n ń gba ransom, wọ́n ń pa wọ́n dànù. Ní tó jẹ́ pé àwọn rúmọlẹ̀ gan ò lè ṣe, bàbá Sunday Igboho wọ́n ń dìde, wọ́n ń ṣe. So ọmọ Yorùbá tó bá wà ń lanu tó ń sọ̀rọ̀ sí Olóyè Sunday Igboho lórí pé bóyá wọ́n get àwọn nǹkan just wrong, pé wọ́n fi àwa àtàmọ́mátàmọ́ tó fi fa ẹ̀sùn sí lẹ́sẹ̀, tí wọ́n wá jókòó síbi kan tó wá wò pé bóyá yẹ̀yẹ́ Sunday Igboho ló kù tí wọ́n fẹ́ máa ṣe, á jẹ́ pé wọ́n gangan ló lójú tì. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Á jẹ́ pé ẹni tọ̀hún ni ò lójú tó ń tì. Because mo believe pé ìjà tí Sunday Igboho ń jà tó fi dín pé bóyá ibi tó gbogbo ohun tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ọmọ Yorùbá náà ló ń try láti defend. Ọmọ Yorùbá ló ń try láti gbòmìnira wa lọ́wọ́ amúnisìn. Ó ń try láti defend wa lọ́wọ́ àwọn Haúsá tó jẹ́ pé wọ́n ti ríra wọn gẹ́gẹ́ bí Ọlọ́run, tó wá rí àwa Yorùbá gẹ́gẹ́ bí pé àjámọ̀ nǹkankan.
Ok, a jẹ́ pé ká gba orí ìròyìn yẹn, ká gbàbẹ̀ wọ ìròyìn míì eléyìí tó tún ṣe jáde tó yẹ pé gbígbóná fẹlifẹli ni. Ìròyìn kan jáde ní ọwọ́ ìsàlẹ̀ nbí tó sọ pé igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, wọ́n ló ti kí ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kú oríire. Wọ́n ní Ọ̀ṣínbàjò ló kí Tinubu lásìkò ìpàdé àwọn ọmọ ìgbìmọ̀ ìjọba àpapọ̀ èyí tó tukọ̀ rẹ̀ nílùú Àbújá lónìí. Wọ́n ní yàtọ̀ sí igbákejì ààrẹ, àwọn ọmọ ìgbìmọ̀ náà wọ́n tó kí Tinubu o àti aya rẹ̀ Olúrẹ̀mí Tinubu kú oríire àṣeyọrí wọn nínú ètò ìdìbò ọ̀hún eléyìí tí wọ́n ṣe. Wọ́n ní àfẹ̀mọ́jú ọjọ́rú Wednesday ní àjọ elétò ìdìbò INEC kéde Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ tó wáyé káàkiri Nàìjíríà ní ọjọ́ Àbámẹ́ta Sátidé eléyìí tí ó kọjá. Wọ́n ní Tinubu jáwé olúborí nínú ètò ìdìbò náà lẹ́yìn tó fìdí àwọn alátakò rẹ̀ janlẹ̀ pẹ̀lú ìbò iye rẹ̀ tó tó 8,794,726. Wọ́n ní ẹni tó sì ṣe ipò kejì nínú ìbò náà, òun náà ni Atiku Abubakar pẹ̀lú ìbò 6,984,520, nígbà tí ẹ̀gbọ́n Peter Obi tí àwọn náà ṣe ipò kẹta. Ẹ̀gbọ́n Peter Obi náà, wọ́n láwọn náà wọ́n ní wọ́n tò sẹ́yìn Àtíkù ni o. Ìbò wọn náà, bó tiẹ̀ jẹ́ pé ó súnmọ́ ti Àtíkù náà, ìbò tí wọ́n jẹ́ 6,101,533. Wàyí o, wọ́n ní ẹgbẹ́ òṣèlú Labour wọ́n sì ti sọ pé òun yóò gba ilé ẹjọ́ lọ láti pe èsì ìbò náà níjà, nítorí ìgbàgbọ́ rẹ̀ ni pé òun làwọn ọmọ Nàìjíríà dìbò fún nígbà tí APC pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ INEC ṣe màgòmágó ìbò náà. Ẹ̀wẹ̀, ààrẹ Muhammadu Buhari àtàwọn ọmọ Nàìjíríà míì wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kí Tinubu kú oríire àṣeyọrí rẹ̀ nínú ètò ìdìbò ọ̀hún eléyìí tó wáyé. Ẹ gbà fọlọ́run kẹ́ ṣàtìlẹ́yìn fún Tinubu, igbákejì rẹ̀ Shettima òun ló sọ bẹ́ẹ̀ fún Àtíkù àti Peter Obi.
Ìròyìn sọ pé tẹ́ ẹ̀ bá gbàgbé, Kashim Shettima tó jẹ́ igbákejì Tinubu, òun ló ti fohùn ránṣẹ́ sí àwọn Àtíkù àti Peter Obi o pé ẹ̀yin méjèèjì, àgùntàn tiwa ò ewúrẹ́ tiwa ò lóun ò sọmọ ìyá àgùntàn o, àfi tí àgùntàn tìyín tó bá sọ pé ìyá òun kò bí dúdú. Àwọn sọ pé àbáyín ṣe o, ẹ máa bọ̀ kẹ́ ẹ jẹ́ ká jọ ṣe ìjọba, ṣùgbọ́n tí ẹ bá lẹ́ẹ̀gbà á jẹ́ pé kẹ́ ẹ gbalé ẹjọ́ ló ń gbà yẹn. Tá a bá ní ká wo kíkí tí Yẹmí Ọ̀ṣínbàjò tó padà kí Tinubu kú oríire, kí la lè fi irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ wé? Torí pé ṣe ń pé Ọ̀ṣínbàjò ló jẹ́ rival ẹ̀ lásìkò ìgbà tí wọ́n ṣe primary.
Primary, bẹ́ẹ̀.
Kí la lè fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ àbí kí la lè sọ nípa irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ tí gbàkejì ààrẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ gbé yẹn?
Ẹ ṣe olóòtú. Ṣe rí Yorùbá máa sàn kankan wá nígbà fọlọ́run nísìnyí, kò dẹ̀ sẹ́ni tó máa lóhùn ò lè gbà ní tó ṣẹlẹ̀ yìí sìn, kò sẹ́ni tó máa lóhùn ò lè gbà fọlọ́run. Tábàdẹ̀ tí la gbà fọlọ́run, the best thing náà ni pé ẹni tó bá ti gbégbá orókè, kò sí ṣíṣe kò sáì ṣe, ẹni láti congratulate ẹni yẹn ni. So ṣíṣe tí Vice President Ọ̀ṣínbàjò ṣe, wọ́n máa sọ pé èèyàn ṣe needful ni. So n tó tọ́ ni Vice President Ọ̀ṣínbàjò lọ ṣe yẹn, torí tí wọn ò bá ṣe, wọn á ní àwọn èèyàn máa tètè, wọn á máa sọ wọ́n lẹ́nu ni. Ìsọlẹ́nu ńlá ni. Àwọn lè ní bóyá nù Ọ̀ṣínbàjò ò dùn sí bí bàbá ṣe jáwé olúborí and things. Kò dẹ̀ sí bó ṣe lè jẹ́ náà, bàbá náà ni bàbá màmá jẹ́, torí bàbá ni Tinubu jẹ́ fún Ọ̀ṣínbàjò.
Bàbá náà bàbá máa jẹ́.
Bàbá ni bàbá màmá jẹ́. So kò síjà kankan mọ́, inú pátì kan náà lọ́jọ́ wà. Kò wá sí irú nǹkan tó lè ṣẹlẹ̀ tó jẹ́ pé Láàrin àwọn méjèèjì, in terms of pé wọ́n jọ stand fún the same position, èèyàn kan náà ló Ìyẹn ò dẹ̀ matter.
láàrin àwọn méjèèjì. ìyẹn ò matter.
Wọ́n ti move on lórí ìyẹn. So n pé bóyá wọ́n congratulate Tinubu fún victory, it's a necessary thing to do and n tó tọ́ lọ ṣe yẹn.
Tinubu. Ok. Ìròyìn mi rèé lọ́wọ́ ọ̀sàlẹ̀ tó sọ pé káàkiri káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn olólùfẹ́ Bọ́lá Tinubu tí ó jáwé olúborí nínú ètò ìdìbò. Wọ́n ní káàkiri gbogbo Nàìjíríà ní àwọn èèyàn ti ń fi ìdùnnú wọn hàn o, tí wọ́n sì ń pariwo wípé nǹkan tá a retí ní ọdún 1993 pé kó ṣẹlẹ̀ sí MKO Abiola, òun ni ó pàpà wá ṣẹlẹ̀ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí. Ọlọ́run àmàdúpẹ́ o tí ò bà ojú wa jẹ́. Òun lórin tí àwọn èèyàn ń kọ káàkiri ìgboro báyìí. Ìròyìn kan wá rèé tó sọ pé àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Èkó, Ògùn, Ọ̀ṣun, Èkìtì, Kwara, wọ́n ní wọ́n tó ṣe ìwọ́de àlàáfíà láti fi ìdùnnú wọn hàn. Wọ́n ní òwúrọ̀ kùtù ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023 ní àjọ INEC ló kéde Bọ́lá Tinubu wípé ó jáwé olúborí, tí àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní jó yàgín ní yòdò nígboro ayé. Wá yàtọ̀ fún pé àwọn èèyàn ń jó káàkiri, ìròyìn míì tó wà lọ́wọ́ ọ̀sàlẹ̀ tó sọ pé àwọn aráàlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, wọ́n ti fi ìdùnnú wọn hàn sí èsì ìbò sípò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó gbé olùdíje lẹ́gbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu wọlé gẹ́gẹ́ bí ààrẹ tí wọ́n dìbò yàn. Àwọn aráàlú tó bá wọn British Broadcasting Corporation sọ̀rọ̀, wọ́n ní nínú àwọn ọ̀rọ̀ wọn, wọ́n nínú àwọn dùn sí èsì ìdìbò gan ni o. Àdúrà wọn sì ni pé kí ìgbà Tinubu kó tu gbogbo èèyàn lára ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n kan sára sí àwọn ará Òkè Ọya tó di ìbò wọn fún Tinubu láì bẹ̀rù tàbí fi ti ẹ̀yà ṣe. Àmọ́ wọ́n fi àìdùnnú wọn hàn sí bí àwọn ará Èkó bí wọ́n ṣe kọ̀ láti dìbò yan Tinubu, tí ẹgbẹ́ òṣèlú Labour Party tó sì ṣe bẹ́ẹ̀ tó rápálá bí olóńgbò tó rápálá wọlé mọ́ wọn lọ́wọ́ ń bẹ̀. Ìròyìn míì tó wá jáde lọ́wọ́ ọ̀sàlẹ̀ níbi tí gómìnà ìpínlẹ̀ Kano, Abdullahi Ganduje, wọ́n ní Ganduje sọ̀rọ̀ níbi tó ti sọ pé ìwúrí ńlá gbà ní àṣeyọrí olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu jẹ́ fún ètò Ìjọba àwa ara wa ní Nàìjíríà. Ganduje ló sọ̀rọ̀ náà látẹnu agbẹnusọ rẹ̀ kan, Malam Abba Anwar. Ó ní ó sọ̀rọ̀ náà ní àfẹ̀mọ́júmọ́ ọjọ́rú náà nígbà tí wọ́n kéde. Anwar ni wọ́n ní ó sọ̀rọ̀ lórúkọ gómìnà ọ̀hún. Àwọn àlàkalẹ̀ àti ètò tí Tinubu ti ṣe káàkiri Nàìjíríà ló mú kó jáwé olúborí. Ó wá sọ, ó ní mo lérò pé ọ̀rọ̀ tí mò ń sọ á ti máa yé yín ṣá. Ṣé ọ̀rọ̀ tí mò ń sọ ṣó ti yé yín? Àwọn àlàkalẹ̀ kan tí Tinubu ti ṣe tó dẹ̀ ti là kalẹ̀, òun ló jẹ́ kó jáwé olúborí. Ló wá ń béèrè agbẹnusọ Malam, agbẹnusọ Ganduje yìí tó jẹ́ Malam Abba Anwar, ọlẹ́yìn èèyàn, sọ̀rọ̀ tí mò ń sọ yẹn ṣó yé yín ṣá? Aṣíwájú ti ṣiṣẹ́ takuntakun láti gbé ọ̀pọ̀lọpọ̀ èèyàn dìde, bẹ́ẹ̀ ni ó tún ti kópa nínú ìdàgbàsókè àwùjọ káàkiri Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló mọ̀ nípa akitiyan Tinubu kí ìjọba àwarawa kó lè padà sí Nàìjíríà. Tinubu gbìyànjú gidi gan. Èrèdí rẹ̀ rèé tí a ṣe gbé ọjọ́ iwájú wa lé Tinubu lọ́wọ́ pẹ̀lú ìgboyà. Àwa tá a wà lókè ọya, a nífẹ̀ẹ́ Tinubu gidi gan ni o. A sì tún ṣàdéhùn fún pé lọ́jọ́ iwájú tó bá tó pè wá, a tún dìde ńṣe láàdá lóhùn. Nígbà tó fi ń dá wọn aráàlú lójú pé Tinubu kò ní í já wọn kulẹ̀, Ganduje tó kí àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC fún akitiyan wọn fún àṣeyọrí ẹgbẹ́ náà nínú ètò ìdìbò ọ̀hún. Wọ́n tó wáá fi sọ́wọ́ ṣàlẹ̀ wípé Ganduje wọ́n ló júwe ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn gẹ́gẹ́ bí ọlọ́pọlọ pípé àti ẹni tó máa ń rí sí ìdàgbàsókè àti ìlọsíwájú àwọn tó wà lẹ́yìn rẹ̀. Wọ́n ní ṣe ni kò kí ń ro tara ẹnìkan o. Pẹ̀lú bí Tinubu yóò ṣe máa tukọ̀ ìjọba àwarawa tó tóbi jù ní Áfíríkà, gbogbo olùgbé ilẹ̀ adúláwọ̀ ni yóò jàǹfààní rẹ̀. Nàìjíríà nìkan kọ́ ni yóò jàǹfààní ìjọba Tinubu o, àwọn orílẹ̀-èdè míì gan-an nílẹ̀ adúláwọ̀ wọ́n ní àgàn wọ́n jẹ nínú tọ̀ìtọ̀ yẹn nígbà tí ọbẹ̀ yẹn bá jiná tán. But DJ Babs J, pẹ̀lú àwọn èèyàn kan tí a lè sọ pé bóyá wọn fẹ́ Tinubu dénú, lára àwọn tó jẹ́ pé nígbà tí wọ́n ṣe campaign, 100% ni wọ́n fi campaign against ẹ̀. Kí lẹ rò pé ó lè jáṣe papọ̀ àbí àjọṣe tí ó lè fẹ́ wà? Torí àwọn èèyàn máa ń ránró. Nígbà ayé tí Ọbásanjọ́, wọ́n ní kò ṣe nǹkan sílẹ̀ Yorùbá. Tinubu wá sọ̀rọ̀, sorry, Ọbásanjọ́ wá sọ̀rọ̀ ńgbà yẹn pé ẹ̀yin Yorùbá, ẹ̀yin kọ́ lẹ dìbò fún mi, àwọn Haúsá ló dìbò fún mi. Torí níta gbọ́ngbà yẹn ni pé gbogbo ọ̀nà tó wà nípìnlẹ̀ Ògùn, Ọbásanjọ́ ò ṣe. Oko ẹ̀gan tó ní ní Ọ̀fà, ní Ọ̀tà, Ọ̀tà Farms tó jẹ́ ti ọba Ọbásanjọ́ Farms ní Ọ̀tà, ọ̀nà yẹn bàjẹ́ débi pé ọ̀kadà gan ò lè kọjá ń bẹ̀. Bàbá, kí ló dé tẹ̀ fi ṣe nǹkan báyìí? Wọ́n ní bàbá wa sọ̀rọ̀ pé ìgbà tá a ní kẹ́ ẹ̀ dìbò fún wa, ẹ̀ dìbò fún mi náà. Now, pẹ̀lú gbogbo nǹkan tó wà ń lọ yìí, bọ́rọ̀ ṣe ń lọ yìí, ká padà sórí ọ̀rọ̀ Sunday Igboho. Ṣé ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Tinubu ti rí pé Sunday Igboho gbọ́dọ̀ jáde kó campaign fún Tinubu kó tó di ọjọ́ ìdìbò? Pẹ̀lú àìwá campaign fún Tinubu yìí, tí Tinubu dẹ̀ ti wá wọlé báyìí, láàrin àwọn tó ń pariwo Yorùbá Nation àti ààrẹ, kí lẹ rò pé ó lè jẹ́ bí the end fíìmù yẹn?
Ẹ ṣẹ́rí, ẹ ṣe olóòtú, kò sí bó kò sí ní tó lè ṣẹlẹ̀ mọ́ báyìí. Ibikíbi tí olóyè Sunday Igboho bá wà, mo sọ pé inú tàwọn náà máa dùn.
Pé Tinubu wọlé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ ṣú ọ̀ṣà?
100%. Ẹni kì í sáwò.
Ẹ ṣá o.
Ṣe rí logic tó wà nílẹ̀ yìí, ní tó jẹ́ kó fi nira fún Yorùbá Nation, tẹ́ bá ní ká dálẹ̀ ká túnṣà, torí pé ààrẹ tá a ní ń bẹ̀ kò gbọ́ èdè wa.
Ok, pé lára àwọn ìdí tí Yorùbá Nation fi yarí tó ariwo yẹn fi pọ̀.
Tó fi le tí kò jẹ́ kí àṣeyọrí wà lórí Yorùbá Nation nìyẹn. Torí tó bá jẹ́ pé aláwùsá Haúsá ló ń pariwo, ló ń sọ̀rọ̀
pé àwọn fẹ́ nǹkan kan,
àwọn fẹ́ nǹkan kan, president ò lè sọ pé òun ò gbọ́ wọn.
Torí pa Haúsá náà fi máa sọ.
Torí Haúsá ló máa fi sọ, èdè ẹ̀dẹ̀ ni. Yorùbá asẹ́pẹ́ afẹ́ nǹkan báyìí, president ṣe máa sọ wípé kọ́ interpret ń tọ́ ń sọ ni o.
Wọ́n á ṣe interpret ẹ̀ ní.
Wọ́n á ṣe interpret ẹ̀ sóyìnbó àbí kọ́ interpret ẹ̀ sáwúsá fún bàbá ni.
Mo rántí pé ẹ̀gbọ́n Fẹ́mi Adésínà wà lára àwọn interpreter wọn, ara àwọn personal assistant sí Buhari. Yorùbá.
Àmọ́ ẹ wá wò ó, àwọn interpreter yẹn, wọn ò ní interpret bó ṣe jẹ́ gangan.
Wọ́n lè yọ kúrò tàbí kán fi kún un.
Alhaji.
Ẹ sà, wọ́n lórí yín burú ni. Ẹ olórí tèmi burú ló sọ.
Ṣé nǹkan tó sọ nìyẹn? À ó tún fi kún pé ìyá yín gan pàápàá.
Pé kò ní pẹ́ ní kú rí.
Pé
Ìyẹn akànbínú ni ọyẹ lọ dá ogun lẹ̀, ẹ lọ́mọ bá wọn jà láì béèrè ẹjọ́.
Àwọn nǹkan kan wà tó jẹ́jẹ́ pé Yorùbá nation agitators, wọ́n máa fi tùbínùbí sọ.
Láàrin ara wọn.
Láàrin wọ́n á fi tùbínùbí sọ. Bóyá ìgbà tí wọ́n interpreter máa sọ, ah, tẹ́ bá rí n tó sọ, ó lẹ̀ ní kúre.
Èmi.
Á dẹ̀ jẹ́ pé n tó sọ kọ́ nìyẹn.
Ọ̀tọ̀ lẹ́ni kan tó sọ.
Ọ̀tọ̀ dẹ̀ ní nǹkan tó sọ. Ẹ dẹ̀ túmọ̀ pé àwọn kan wà, wọn ò mọ̀rọ̀ gbọ́ débi tó fẹ́ mèsì ọ̀rọ̀. Ìtumọ̀ Yorùbá dẹ̀ pín sóríṣiríṣi. Mo lè sọ nǹkan ẹyọ kan kan tún sí gba.
Ó lè jẹ́ yọ kan.
Nǹkan ẹyọ kan.
Kọ́ dẹ̀ tú sí 200.
Kan tún sí gba.
Wàhálà
Ó wá lè jẹ́ pé bọ́pọlọ interpreter ṣe gbé.
Gbé nìyẹn o, ó dẹ̀ lè jẹ́ pé mọ̀ọ́mọ̀ ṣe ni. Ó lè mọ̀ọ́mọ̀.
Bọ́tẹ́lẹ̀ yìí ń sìn ní tí mo yẹ ní inú olóyè Sunday Igboho máa dùn pé ẹni tí ó gbọ́ èdè wa.
Níta bá sọ fún ó máa gbọ́.
Ó máa gbọ́ clearly, kì í ṣe léyìí ń sọ̀rọ̀ pé
wọ́n ní interpret ẹ̀ fún. Ok.
A gbọ́ clearly 100% pé n tó sọ leléyìí, n tó dẹ̀ mí ní leléyìí.
Ọ̀rọ̀ ńlá gbà lẹ́ sọ yẹn o.
So a wá dùn báyìí wípé tí aṣíwájú ò bá ṣe ń tá a fẹ́, á jáde.
Ọ̀rọ̀ tá a bá sọ fún ó máa gbọ́ fúnra ẹ̀.
A máa sọ̀rọ̀, á dẹ̀ gbọ́. Tó bá wá ń president elect kó wá tún ṣe àtúnṣe, tó bá wá wùn kó má ṣàtúnṣe, ibẹ̀ yẹn ní ọ̀rọ̀ àti wá dùn sọ dáadáa. Ọ̀rọ̀ òdùn sọ bí Haúsá ṣe wà lórí ipò tó bá lóun ò gbọ́n tẹ̀ ń wí, tó ń sọ fóun ni pé ẹni ẹ̀ ń support òun ni.
Wọ́n lẹ lórí mi ò pé ah n ta sọ kọ́ yẹn sa.
Àmọ́ n tó sọ fẹ́mi nìyẹn. Àbí Inú wa ò dùn, ìyà ń jẹ wá.
Wàhálà ṣẹlẹ̀ nìyẹn o.
N tí ìròyìn tó ń
Ebi tó ń pa wá làwa ń sọ.
Ìyẹn tẹ̀ tún kọ́ mo ti ẹ̀ ń sọ. Ẹni tó interpret sọ wípé ẹlẹ́ẹ̀tì yóò bá ń bá mú ni wípé even gan kò ìyà ò jẹ yín.
Ẹgbẹ́ Fẹ́mi Adésínà, ẹ̀gbọ́n tẹ́ ẹ sọ nìyẹn.
Ẹ̀yin tó jọ létí tèmi.
Èmi ò sọ bẹ́ẹ̀ ní bóyá táyà rẹ̀ rò nìyẹn. Wọ́n á máa gbà síra wọn bí ìgbà tí yẹn ń gbàgbọ́ ọtí.
Àmì eléyìí tí Yorùbá bá sọ̀rọ̀ jáde, Á gbọ́ clearly.
á gbọ́ fúnra ẹ̀. Dandan kọ́ ni kíṣẹ̀ tí máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Òun kọ́ là ń bá wí.
Bẹ́ẹ̀ ni, òun kọ́ là ń bá wí. Òun mo ṣe sọ wípé ibikíbi tí bàbá wa Sunday Igboho bá wà, eléyìí ò ń sọ̀rọ̀ ọ̀tẹ̀ mọ́, eléyìí ò ń sọ̀rọ̀ ọjà.
Ọ̀rọ̀ jàkọ́ ló wà nílẹ̀ yìí.
Inú wọn máa dùn wípé ẹ̀hẹ́n, ẹni tó máa farabalẹ̀ gbọ́ nǹkan tá à ń sọ, ó ti dé orí pò. Mi ìmọ̀ bóyá Yorùbá mi yẹn.
Ó clear dáadáa. In fact, ó yé mi gan. Mo dẹ̀ wà very sure bó ṣe yé mi ló ṣe yé àwọn èèyàn.
So Nísìn tí Sunday Igboho tó bá fẹ́ jáde níbi tó wà, eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá cowardness or something, pé bóyá irú ń bèèyàn kan. The best ni pé kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tí ó ṣẹ̀ ń bọ̀ yìí. Kì í ṣe à ní pé kó support in terms of kó bẹ̀rẹ̀ sí ní campaign pé bàbá yìí da bàbá ní irọ́.
No, ìyẹn tiẹ̀ ti late, ìyẹn tiẹ̀ ti late. Ẹni bàbá yóò tiẹ̀ ní di campaign mọ́. Ó ti wọlé.
Nítorí èmi ń sọ ni pé bàbá n tó fà tá a fi ń ṣe báyìí, tá a fi ń ṣe báyìí, tá a fi ń ṣe báyìí lélẹ̀.
Kí bàbá náà dẹ̀ fọmọ ẹ̀ mọ́ra.
Kí bàbá fọmọ ẹ̀ mọ́ra.
That's all.
That is it. Ó dáa, máa wọlé bọ̀.
Bẹ̀tọ̀ ọ̀rọ̀ campaign ti kúrò mẹ́ báyìí.
Ìjà tí àwa fẹ́ jà yìí, àwa farabalẹ̀. Bó jẹ́ pé president fúnra rẹ̀ náà, wọ́n á wá da enough of security sílẹ̀ Yorùbá, wọ́n á fòfin de àwọn darandaran.
Ẹni á lè lọ, ẹni tó fẹ́ lọ sóko á lè lọ sóko, ẹni fẹ́ lọ sódò á lè lọ sódò. Àwa wà òkè, gbogbo nǹkan á lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. Eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá èèyàn kan gbàbọ̀dè
Fẹ́nìkan. Ọ̀rọ̀ tó wà lẹ̀ ti kọjá yìí.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá gbogbo yẹn.
Ó ti kọjá àbòdè, ó kọjá àbòdè.
So that is just pé ojú tèmi fi rí o.
Tẹ́ ẹ fi rí nìyẹn. Ok. Ẹ̀yin yẹn wá, ẹ jẹ́ kí n tún mú ọ̀rọ̀ mi wá fún yín lọ́wọ́ ọ̀sàlẹ̀ níbi tí ìròyìn míì tún ti ń bá wa sọ̀rọ̀ lápá bí. Ìròyìn ọ̀hún ló ń sọ pé ǹjẹ́ ẹ mọ̀ pé ọba Abdulrasheed Àkànbí Olúwo tìlú Ìwó, wọ́n ní òun náà mọ̀ padà sọ̀rọ̀ o. Wọ́n lólúwo ló bá sọ̀rọ̀, ló bó ṣe ń sọ̀rọ̀ ló ń jẹsẹ̀ mọ́lẹ̀, ló fagbádá sọ́rùn, ló wá ń pòyì nínú ààfin. Wọ́n ní bàbá yìí sọ̀rọ̀ yìí, Olúwo tìlú Ìwó sọ̀rọ̀ wípé ìjáwé olúborí Tinubu, wọ́n ní ó dàbí ìrètí àwọn èèyàn tí wọ́n ti ń wá tipẹ́tipẹ́ ní ọdún 1993 pé kó ṣẹlẹ̀ sí MKO Abiola, wọ́n ní ló padà wá ṣẹlẹ̀ sí Tinubu yìí. Olúwo ti ìlú Ìwó, ọba Abdulrasheed Àkànbí Adéwálé, ó ní wọ́n ló ti kí ààrẹ Nàìjíríà tuntun Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kú oríire jíjáwé tó jáwé olúborí nínú ìbò ilé ìtọ́sẹ̀ dìtàn yìí. Wọ́n ní ọba Abdulrasheed Àkànbí ṣàpèjúwe bí Tinubu ṣe jáwé olúborí nínú ìbò náà gẹ́gẹ́ bí ìṣẹ́gun ńlá fún ilẹ̀ Yorùbá. Ó ní ìrètí àwọn èèyàn lọ́dún 1993 ló ṣẹ̀ṣẹ̀ wá padà wá sí ìmúṣẹ nípasẹ̀ ẹni tó kájú ẹ̀ tí ìran Yorùbá gbé kalẹ̀. Ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ó ní má ní gbàgbé ni ohun tó ṣẹlẹ̀ yìí jẹ́ ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ojú ọgbẹ́ tí ìran Yorùbá náà tí wọ́n ti ní láti ọdún 1963 sí ọdún 1993 tó tún fi wá di 2023, ọgbọ̀n ọdún, ọgbọ̀n ọdún, ọgbọ̀n ọdún síra wọn. Wọ́n ní ìdí nìyẹn ò tán fi sọ pé ìṣẹ̀lẹ̀ táwọn èèyàn rò pé kó ṣẹlẹ̀ sí MKO Abiola, ìran yẹn ló ti padà wá sí ìmúṣẹ lórí Tinubu. Olúwo sọ síwájú wípé inú òun dùn púpọ̀ fún ọ̀rọ̀ ìdúpẹ́ tí ààrẹ tuntun náà sọ pẹ̀lú bó ṣe ṣèlérí láti sin àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ní ó wá ké sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti nawọ́ ìfẹ́ sí gbogbo àwọn tí wọ́n jọ dupò pátápátá. Ó sì rọ àwọn aráàlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba rẹ̀. Ọba Àkànbí gbàdúrà fún ọgbọ́n, ìmọ̀ àti ìdarí fún Tinubu nípasẹ̀ èyí tí ìrètí àwọn aráàlú kò fi ní já sófo. Nàìjíríà yóò máa tẹ̀síwájú o. Ìyẹn dàbí ọ̀rọ̀ tí Olúwo fi ránṣẹ́ tó gẹ́gẹ́ bí ọba aládé tó sọ̀rọ̀. Kò sí torí tàn kan bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, àwọn olúwo ìwò Olúwo ń bẹ́ Olúwo tó jẹ́ pé ọba fashion ni, àmọ́ ó ṣe ọba fashion, kò ṣe ọba fashion, tán bá tiẹ̀ sáà ń ka ọba wọn ọ̀dà kọ tiẹ̀ náà sí.
Bẹ́ẹ̀ ni sà.
Ìkílẹ̀ rí sí mọ́ ọ̀rọ̀ tó jù ta fún ẹni gbọ́dọ̀ tó sọ ọ̀rọ̀ ńlá ni pé ìṣẹ̀lẹ̀ yìí, ayé Abíọ́lá làwọn èèyàn ti retí ẹ̀. Ṣe ìpò dìbò ó wọlé, wọ́n ń ka ìbò lọ́wọ́ náà sọ wẹ́ẹ̀ ẹ dá ìbò yẹn dúró, ẹ má ka ìbò yẹn lọ, máa ti cancel ẹ̀, just like bó ṣe ní ká cancel tànà náà. Kí lẹ rí sí ọ̀rọ̀ tó sọ yẹn?
Ẹ ṣe olótù ṣe rí ẹ nípa ti Olúwo, àwọn èèyàn kan ní àwọn Yorùbá wa kan ní wọ́n understand, wọ́n understand débi wípé ẹni tó lọ gbókè ọ̀yà ó yàtọ̀ sẹ́ni tí wọ́n tọ́ dàgbà nílé
nílé tó dàgbà sílé.
Tó dàgbà sílẹ̀ Yorùbá pọ́nbélé. Ìwà wa ò lè jọra láíláí.
Ó máa yàtọ̀ síra wọn gbáà.
Ẹ mọ̀ pé Olúwo àwọn ò fi taratara dàgbà sílẹ̀ Yorùbá. Wọ́n lọ ká tẹ̀ sọ pé bóyá ibẹ̀ náà lọ ti tọ́ wọn díẹ̀.
Ibẹ̀ náà wọ́n gbà lọ ìlú èbó.
Wọ́n gbà lọ ìlú òyìnbó. Kò sí ẹ̀yìn débi. Ẹ jẹ́ kí n fún yín lẹ́sàmpù ẹ̀yọ̀ kan kó tó di pé kìnní kì í ṣe pé mo yàgẹ̀rẹ̀. Olórí ìjọ ẹ̀ chọ́ọ̀chì tí mò ń lọ, ọmọ Sẹ̀lẹ̀ pọ́nbélé ni mí.
Ẹ má fi yẹn polówó Sẹ̀lẹ̀.
Èyí mi polówó.
Anyway, a lè gbà kẹ́ ẹ sọ àdírẹ́sì ni. Sẹ̀lẹ̀ pọ̀ káàkiri àgbáyé.
Ọmọ olùṣọ́ wa ó lọ sí ìlú Amẹ́ríkà. Ó lọ school ńbẹ̀, ó ṣetán, ó ń ṣiṣẹ́ níbẹ̀. Èèyàn tó ti gbé tó wà ti wà ńbẹ̀ láti bí over 20 years, Ó ti kàwé gboyè, ó ti ṣe gbogbo ẹ̀ lọ́hùn. Ó wá padà sí Nàìjíríà. Lifestyle wọn nílùú Amẹ́ríkà lọ́hùn lòun ń lò, torí àti kékeré náà ló ti wà ní Nàìjíríà o, kó tó di pé gbabẹ̀ lọ, tó fi gbé bẹ̀ for 20 years. Lifestyle wọn lòun lò, lòun wá ń lò Nàìjíríà ní tiẹ̀.
Níbẹ̀. Ok, ó dẹ̀ yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀ síra wọn gédégbé because òun ò ṣe rẹ̀ níṣe pé ọmọ àlùfáà lòun, òun ṣe rẹ̀ ní pé òun free láti ṣe ní tó bá wù òun.
Ó yàtọ̀ síra wọn pátápátá. Ok, bó ṣe
Bàbá òun lọ́lọ́run pè, òun kọ́ lọ́lọ́run pè. Ẹ lè ní kóun má jayé orí òun.
Ọlọ́run ò pé òun, kí ló dé tẹ̀ ń dẹ́rù bá òun?
Kí ló dé tẹ̀ sẹ́dẹ̀ mọ̀? Ẹ mọ̀ wá, ẹ mọ̀ ọ̀rọ̀ àwọn Yorùbá, wọ́n á ní à ẹ wọ ọmọ àlùfáà.
Ṣóun ló yẹ kó máa ṣe báyìí?
Ṣé ìwúlẹ̀ yẹ kó máa ṣayé, kó máa ṣe gbá, kó máa ṣàwo?
Òótọ́ ni.
Ọjọ́ ìṣílẹ̀ ẹ̀, Pàṣọ ló pè.
Ẹni tó ẹni tó ń believe pé
Ó ní tóun believe, ẹlòmíì believe kó yẹ kó pe Tọ́pẹ́ Àlàbí, kó ṣe kinní kan, kó ṣe gbá.
Ah, Tọ́pẹ́ Àlàbí tiẹ̀ nìyẹn.
Òun ní ẹni tí owó òun ni ẹni tóun ṣe kinní ni. Ìyẹn ò ní kí bàbá ẹ̀ má lọ ọbẹ̀ kó lọ gbàdúrà. Bàbá ẹ̀ ṣàdúrà lọ́jọ́ ìṣílẹ̀ ẹ̀. Ẹ ti understand, lifestyle tí wọ́n ti different. Káwá padà sọ́dọ̀ ti Tolúwo, lifestyle ti bàbá Olúwo Ìfìwò tó gbé lamẹ́ríkà yẹn làwọn sì believe ńgbà. Ok, sí ẹ wá wò wọ́n sìn, ṣe rí pé àwọn cautions kan ti wà, ìyàtọ̀ dẹ̀ ti dé bá wọn, because wọ́n ti wá rí pé ah, kò yẹ kó bá máa ṣe báyìí, kò yẹ kó bá ṣe báyìí, kò yẹ kó bá ṣe báyìí. Ká padà sí congratulatory something tí wọ́n sọ. It is normal
Gẹ́gẹ́ bí ọba.
Gẹ́gẹ́ bí ọba láti congratulate Ẹni tó wọlé.
ẹni tó wọlé.
Bó jẹ́ Ìgbò náà ló wọlé, bó ṣe láti ṣe nìyẹn.
Bí wọ́n ṣe máa bí wọ́n ṣe gbọ́dọ̀ ṣe
Bó jẹ́ Haúsá náà ló wọlé, bó ṣe láti ṣe nìyẹn gẹ́gẹ́ bí ọba aládé
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá. Ọ̀kan gbòógì ntọ́ bá ń pe aládé.
Ó tọ́ sí, kò tọ́ sí, wọ́n ṣáà ti fi jẹ́. Ó ti jọba yẹn.
Wọ́n ṣáà ti fi jẹ́. So bó ṣe yẹ kó rí gangan nìyẹn. Gbogbo àwọn ọba pátápátá náà ló sì máa kí ààrẹ. So pé bóyá àwọn kan máa sọ̀rọ̀ pé a kò yẹ kí kábíyèsí kí kinní kan torí wọn support kinní kan, irọ́. Ọba aládé ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn.
Ok, ẹja máa fi yẹn.
Torí àwọn ò ronú báwa ṣe ń ronú.
Wọ́n ṣe ń ronú.
Normal.
Ok, ẹja máa fi yẹn lọ. Ẹ dágbére fáwọn yẹn gbà yẹn.
Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo yín padà lọ́wọ́ gbogbo yín pátápátá tó gbọ́ wa lórí app, tó ń wò wá lórí Facebook, tó ń wò wá lórí YouTube wa.
Ká tó máa pàdé lórí àwọn ètò tó ṣẹ́kù.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín o. Ẹ kú ìfẹ́, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ọlọ́run ò ní pa náà fẹ́ tó wà láàárín.
Àmín, àmín.
Balógun Babájídé lórúkọ tèmi. Kó tó dìgbà kan náà o, ẹ jẹ́ ká máa yáṣẹ́, ká máa fàdúrà ti ìjọba tuntun tó ṣẹ̀ wọlé kí á má rí rògbòdìyàn.
Àmín, ẹ ṣeun. Àmín ò tó. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni. Quadri Hamzat òun ló kọ mi o. Ẹ ṣé gan ni nítorí pé ẹ gbọ́ wa, ẹ dẹ̀ ṣé gan nítorí pé ẹ ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV.